Àwọn alàgbà tuntun náà nínú ìjọ yìí ni a ti rí àwọn ọkùnrin 10 tí wọ́n lórúkọ rere tí wọ́n sì kún fún ọgbọ́n àti Ẹ̀mí Mímọ́, àti àwọn obìnrin 20 tí àwọn náà kún fún Ẹ̀mí Mímọ́ tí wọ́n sì ti mú ìlànà jíjẹ oyè díákónì àti alàgbà ṣẹ gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 6 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 11. Lára àwọn alàgbà ìjọ náà ni Ọ̀gbẹ́ni Joseph Ọlánrewájú Olújìmí tí ó jẹ́ akíkanjú nínú àwọn òṣìṣẹ́ nínú ìjọ Ọlọ́run náà tí Ẹ̀mí Mímọ́ sì tọ́ka sí yíyàn rẹ̀ tó sì ṣe dáadáa nínú ìjọ ọ̀hún. Nígbà tí wọ́n fi wọ́n jẹ oyè tuntun ọ̀hún, àwọn òjíṣẹ́ Ọlọ́run rọ̀ wọ́n láti túbọ̀ sin Ọlọ́run déédéé sí i, kí wọ́n sì lo ipò tuntun tí wọ́n wà yìí láti ṣe àgbélárugẹ àti ìtànkálẹ̀ iṣẹ́ ìhìnrere ti Kristi, kí wọ́n sì mú ọ̀pọ̀lọpọ̀ wá sọ́dọ̀ Jésù.
Má gbàgbé o.
Don't forget
wípé o ti bá Ọlọ́run jẹ́jẹ́.
that you have covenanted with God.
Nígbà náà ni wọ́n tún rọ̀ wọ́n láti jẹ́ olùrànlọ́wọ́ rere fún olùṣọ́-àgùntàn tó wà nínú ìjọ náà, kí wọ́n jẹ́ ẹni ìrẹ̀lẹ̀, ẹni tó láàánú, ẹni tó jẹ́ olóòótọ́, kí wọ́n sì túbọ̀ farajìn sí ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ rere. Ìjọ wá darapọ̀ mọ́ àwọn alàgbà tuntun àti àwọn díákónì lóbìnrin yìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ètò ìfinijoyè ọ̀hún, wọ́n sì gbàdúrà fún oore-ọ̀fẹ́ Ọlọ́run láti ràn wọ́n lọ́wọ́ nínú ojúṣe tuntun tó wà lọ́wọ́ wọn yìí.
Igi tó bá so èso, àá wẹ̀ ẹ́ mọ́ kí ó tún lè so èso sí.
Lára àwọn olóyè tuntun yẹn, àwọn alàgbà àti díákónì obìnrin nínú ìjọ náà ṣe ìlérí láti sin Ọlọ́run síwájú àti síwájú sí i.
Ipò ẹlẹgẹ́ òun ni ipò ténìyàn wà. Èèyàn gbọ́dọ̀ ṣàkíyèsí, èèyàn gbọ́dọ̀ tẹ̀ jẹ́jẹ́, èèyàn gbọ́dọ̀ ṣe sùúrù ní gbogbo ọ̀nà.
Ètò ìfinijoyè yìí ni ó wà lára àwọn ètò gbogbo ti Divine Elevation, ìyẹn ti ìgbéga láti òkè wá, tí ó jẹ́ ètò kan tí ìjọ CAC Olúwanífiṣe Aṣẹ́lò District gbé kalẹ̀ nílùú Abẹ́òkúta. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.